Ọ̀rẹ́ mi ni Olúgbọ́n tàná. Kì í ṣe eléyìí náà tó jẹ́ ikú òye ìṣọ̀tá mi o, ṣùgbọ́n èmi pẹ̀lú Samuel Adégbòyèga Ọ̀ṣunbàdé, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá, classmate ni wá. A ní dókítà, kí ló ń sọ pé mo ní bí kíni ṣé èmi máa ń fi Ṣọ̀ún wé Olúgbọ́n? Mo ní Ṣọ̀ún gbà wo, Olúgbọ́n gbà wo, ìyẹn ò ní ẹja máa jọ sọ. Bẹ́ẹ̀ ni, nítorí pé Olúgbọ́n jọ̀hún tó máa ń sọ̀rọ̀ Olúgbọ́n 18th century, yes, ṣùgbọ́n tó máa ń sọ̀rọ̀ Olúgbọ́n 19th century àti 20th century, Ṣọ̀ún Ọlọ́run ti gbé kọjá ipò Olúgbọ́n. Bí mo ti lè jọ́rẹ́ rẹ̀ tó, ìyẹn lè parọ́. Ẹ̀kọ́ tí mo kọ́ gbà mí láyè láti parọ́. Nítorí náà, àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ṣọ̀ún tọ́lọ́run fún wa lónìí, bọ́lọ́run ṣe kẹ́ tó nípa ìmọ̀, nípa ká ní network, kéèyàn ní agbára tí èsè tiẹ̀ nìkan, tọ́lọ́run kó gbogbo ẹ̀ tó kó lé lọ́wọ́, tó ní owó tiẹ̀. Òun gan lọ́fẹ̀ẹ́ rárá rẹ̀ sọ pé òun ò gbọ́wọ́ olówó, òun ò gbalẹ̀ onílẹ̀, òun ò gboyè olóyè. Tọ́wá ní gbogbo ẹni ọba tí a jọ ṣe ni, tọ́wá ní 25 years program fún development Ògbómọ̀ṣọ́ lòun bá wá. Ẹ jẹ́ ká gbà á láàyè, kì í ṣe láì nípa ọ̀rọ̀ lọ́balọ́ba nìkan.
Mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí, a kú bí ojú ọjọ́ bá ṣe rí ní ààyè ibi tí ẹnì kọ̀ọ̀kan wa tí a bá wà. A kí bàbá wa Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. A kí wọn, a sì tún kí gbogbo àwọn olóyè wọn pátápátá wípé kára ó le o fún gbogbo yín. Ọlọ́run Ọba kò ní ṣe ẹnìkankan yín, kò ní sì yín darí. Ọlọ́run Ọba yóò mọ wà pẹ̀lú kábíyèsí. Ẹ kú àtìlẹ́yìn, ẹ kú àti ilé bọ́ sílé, láti ẹ̀ẹ̀dẹ̀ bọ́ sẹ́ẹ̀dẹ̀ pẹ̀lú gbogbo ibi tí Ọlọ́run ní kí ẹ lọ ní àná, tí ó sì jẹ́ nǹkan tí ó wú gbogbo àwọn ọmọ Yorùbá, pàtàkì jùlọ ọmọ Ògbómọ̀ṣọ́ nílé lóko lẹ́yìn odi, tó wú wọn lórí tó pọ̀. Torí mo gba àwọn ìpè tó pọ̀ kán wá já sí pé òní bí ọjọ́ Jímọ̀, kò fi bẹ́ẹ̀ ní gbogbo time púpọ̀ jù, kí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n pè mí, tí wọ́n bá rí pé mi ò dáhùn, kí wọ́n ṣe àforíjì fún mi. Fridays has always been a very, very, very busy day for me most times. Lẹ́yìn báyẹn, mo ṣe àwọn àtẹ̀ránṣẹ́ kan káàkiri based on the fact pé àwọn kan tí ó ṣẹlẹ̀ ní orúkọ rẹ̀ tí jẹ́ tó ṣẹlẹ̀ ní Ìrẹsà àti èyí tó ṣẹlẹ̀ ní Ìlọrin. A rí àwọn kan tí wọ́n seek fún àwọn updates láwọn tó jẹ́ pé member ni wọ́n nínú Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, but unfortunately wọ́n ní challenges pẹ̀lú àwọn phones wọn. So àwọn tí Ọlọ́run ní kí a fi ránṣẹ́ sí, wọ́n ṣeun, a dúpẹ́ fún wọn pẹ̀lú àtìlẹ́yìn wọn bọ́n ṣe wà pẹ̀lú wa. Àwọn tí Ọlọ́run ní ká ṣe mistake drop àwọn message yẹn sí àwọn bíi àwọn tó fẹ́ jọ bíi very wrong places, a fi àsìkò yìí fi bẹ ẹnì kọ̀ọ̀kan wa pé ká má fi ṣèbínú. A ò mean harm for anybody nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ náà ní gbogbo rẹ̀. So tí gbogbo wa náà bá ti gbọ́, kò tí ì burú jù, but ẹni tí ó bá fẹ́ dàbí ẹni pé ó bá fẹ́ bọ́ sí àpò ìbínú rẹ̀ tí kò tẹ́ lọ́rùn, kí ó ní àmójúkúrò fún wa lórí rẹ̀. A ò dídì mọ̀ọ́mọ̀ ṣe, accidentally, nítorí pé mo ń drive lọ́wọ́ ní time tí mo fi ń send àwọn messages yẹn. Though kì í ṣe pé bóyá nǹkan tó wà very very criminal nǹkan ni lábàá pé bóyá ọlọ́ba ní ká bọ́ sórí kínní, ó ti fẹnu kọ́, ó ti ń bẹ̀bẹ̀ káàkiri kọ́ ni. It's just like n tó wù mí ni kò wù ọ́. So àwọn míì kò tẹ́.
Wọn lọ́rùn tó pé àwọn ò ní ìdí, kí ló dé tá fi send ẹ̀ sí wọn, àbá ti send ẹ̀ sáwọn. So ló jẹ́ ká mọ̀ bẹ̀ wọ́n pé kí wọ́n má fi ṣe ìbínú. Báyìí bó wa sì ṣe já sí, Ọlọ́run bá yóò pẹ̀lú gbogbo wa. Ọlọ́run bá yóò sọ ìlú Ògbómọ̀ṣọ́ di ọ̀tun bá a ṣe ń fẹ́. Ọlọ́run yóò sì jẹ́ kí èdè ara wa kó padà yíra wa kọjá bá a ṣe gbà lérò. Ìpasẹ̀ tó kù tá a fẹ́ mọ́ tọ̀ ní ìsìn kò ju ìpasẹ̀ àlàáfíà fún ìlú lọ, fún gbogbo wa. Kí Ọlọ́run bá kó jẹ́ kí gbogbo wa ká wà nínú àwọn tí wọ́n máa wá àlàáfíà fún ìlú lórí, torí gbogbo ibi tí ó bá ti sí àlàáfíà, ìlọsíwájú àwọn ìṣòro láti pé kó lè bá wọn níbẹ̀. So kíní kan ni mo fẹ́ try láti pé kí n yànnàná pẹ̀lú àwọn nǹkan tí ń lọ online. Àkọ́kọ́ jùlọ ni wípé mo fẹ́ rọ àwọn èèyàn wa ní ọ̀kọ̀ọ̀kan wípé ẹ dákun, pẹ̀lẹ́ wọn ní ó lákọ, ó ní abo. Àwọn ọ̀rọ̀ tí a fẹ́ máa sọ tí ó bá jọ mọ́ pé àbá fi máa insult ara wa, ẹ jẹ́ kó mọ ní àwọn irọ́ wa tó bá mọ láàrin ara wa síra, tó jẹ́ pé irọ́ sírọ̀ ni ó ṣe make sense. Ẹ dákun, gbogbo ohun tá a bá fẹ́ sọ tó bá fẹ́ taba àbùkù ìlú generally tàbí àpèrè, ẹ jẹ́ ká wà very very careful nípa bá a ṣe fẹ́ sọ. Ìtumọ̀ ní pé afẹ́ akọ̀ ó sì ń gbóná lọ́wọ́ báyìí ni, kò sígbà tí ò ní tutù. Tó bá wá tutù, ibo la fẹ́ jọ fi ojú sí? So ká jọ lọ rí mọ̀ dáadáa wípé gbogbo wa ọmọ ìyá kan náà ni gbogbo wa. Ọlọ́run ọba kò ní ṣì wá darí. Mo rí àwọn àkíyèsí tí Ọlọ́run ní kí àwọn tó jẹ́ bí aṣíwájú fún wa kí wọ́n ṣe fún wa lórí àwọn videos kan tí a ṣe sẹ́yìn nípa ọ̀rọ̀ ó ṣe igbọ́n, ó ṣe igbọ́n, nípa ọ̀rọ̀ ó ṣe Ọ̀yọ́, kò ṣe Ọ̀yọ́. Nígbà tí wọ́n pàkíyèsí wa gẹ́gẹ́ bí ẹ̀rí táwa náà ti sọ wípé a bá nínú tí a rí gbọ́ nítorí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni kò sójú wa, èyí tó ṣe déédéé ọ̀dọ̀ tiwa yìí là ń sọ. Bọ̀ nínú èyí tá a rí gbọ́ tí wọ́n lù wá lọ́gọ ẹnu pẹ̀lú àwọn kan tá a sọ, a dúpẹ́ fún wọn pẹ̀lú lù wá lọ́gọ ẹnu tán lù wá lọ́gọ ẹnu. Àwọn èyí tó kù díẹ̀ káàtó tó kù tó yẹ ká fi kún tí a ò fi kún tí Ọlọ́run ní kí wọ́n rán wa létí. So mo á decide láti pé àwọn ibi tí wọ́n refer mi sí ní kí n lè lọ rèé wò ó nígbà tó yẹ pé àwọn náà make research ni, pé tí wọ́n bá ti lè lọ rèé wo àwọn ibi tí wọ́n refer mi sí yìí, pẹ̀lú ògo Ọlọ́run, ní tí ń jókòó dúró ọ̀rọ̀ níbẹ̀, màá rí, màá gbọ́. Mo báyìí ti lè mọ̀, yóò jẹ́ pé yóò jẹ́ nǹkan tí a ó rò ń gbámú. So àwa dúpẹ́ fọ́lọ́run wípé mo gbìyànjú níwọ̀nba bí Ọlọ́run ti ṣe fún mi mọ́. So nínú àwọn ìwé tí wọ́n ní ká wá àbí àwọn olùkọ̀wé kan tí wọ́n dá orúkọ wọn fún wa tí wọ́n ní ká wá, tí a lọ rí wá nǹkan nípa wọn, nínú wọn ni ti Reverend Oyèrìndé tó kọ history nípa Ògbómọ̀ṣọ́. Then a tún lọ rí wá ìwé kan tó tún ní ká wò, ká lọ rí yẹ̀wò dáadáa, ní èyí tí ọ̀kan nínú àwọn òǹkọ̀wé kan táwọn ń jẹ́ Reverend Johnson tí wọ́n sọ ọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá in general. So Ọlọ́run wá ní kí n rí kà níwọ̀nba nínú ohun tá a bá pàdé níbẹ̀ la fẹ́ fi mú correction wá fún díẹ̀ nínú nǹkan tá a ti sọ sẹ́yìn àti láti ṣe àwọn àfikún lórí ìtàn tó ń bá lọ lórí ọ̀rọ̀ ó ṣe ti àwọn olóyè Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ àti Ṣọ̀ún, wípé ká sọ ọ̀rọ̀ lé lórí. Ó mú mi nígbà tí mo rí àwọn ìwé méjèèjì tí mo sáré kà briefly, mo padà lórí discover wípé authoritatively, ọ̀rọ̀ tí bàbá sọ, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kì í ṣe àsọgbọ́nu, kì í ṣe àìmọ̀rọ̀ sọ, torí pé ó pọ̀ nínú nǹkan tí à ń tẹ̀ jáde ní ti àwọn ìwé ìgbàlódé lọ́wọ́lọ́wọ́ báyìí tó.
Tó yẹ pé kò bá ń tà tí ń bá bọ̀ mu. Àwọn tá à ń pè ní ká kóyàn mọ́ra, ẹ jẹ́ ká lo orúkọ àwọn ìdílé kan tá ń pè ní ilé Ayílára. So ká kóyàn mọ́ra, kájọ yí nínú ara, kájọ sọ ọ̀rẹ́ dára, kájọ sọ àjèjì dára, kájọ sọ àlejò dára ní tí ń rìn lọ tó kàn ní pé òun sinmi, ká sọ dára, tó pé òun ọ̀lọ́mọ́, ká sọ dára. Ó bí tí ó ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ rí yẹn, wọn ò pe ìtàn fáwọn, wọn ò fi ìtàn gidi lẹ̀ fáwọn ọmọ wọn láti jẹ́ ká mọ̀ wípé tọ̀, ẹ jẹ́ ká mọ̀ dúpẹ́ fẹ́ni tó ṣe wá lóore ni o. Àwọn lágbájá báyìí tẹ́rí ta wà lọ́dọ̀ wọn, oore náà ṣe wá, àti bí tá à ti ń bọ̀, àwa gan ò níran mọ́, ìyá àti bàbá ti kú, àbí pé ogun kó wa, ṣùgbọ́n àwọn tán gbà wálẹ̀ ní nígbà tán gbà wálẹ̀ tán, àwa jọ di ìkan náà. Wọn ò pa wọ́n nítàn gidi. Nínú àìpa wọ́n nítàn gidi, ó ń jẹ́ kómi ọmọ dàgbà sáàyè wípé wọ́n fún láàyè wípé ó sunkún wá sáàfin, wọ́n wá fún níbi tí ó mọ̀ gbé. Ilẹ̀ wá dẹ̀ tán, lẹ́tù tán, ó wá di tó wá ṣẹ̀ṣẹ̀ wá sáré pé kó wọn mọ̀ gbalẹ̀ kiri, pé àtagbára àti gbogbo ẹ̀ ló fi mọ́ gbà á. Lọ́wọ́ mú mi rántí ọ̀rọ̀ tí mo nínú díẹ̀ tí mo bá nínú ìwé yẹn tí mo kà náà ní online. Ó ṣó wípé bí nǹkan Ọ̀yọ́ gan fúnra ara wọn, ẹ jẹ́ ká gbìyànjú ká jẹ́ kí àjọṣe wa kó mọ́ bàjẹ́ o, ká mọ́ jẹ́ kí a lọ rí taná bọ ìtàn, torí tá a bá taná bọ ìtàn, yóò fẹ́ fa ìbànújẹ́ tó pọ̀, yóò sì fẹ́ fa ìfàsẹ́yìn nínú àjọṣepọ̀ wa. Ẹ dákun, mò ń rọ gbogbo ẹni tó bá jẹ́ dáhàláàlì Ọ̀yọ́ kí wọ́n dákun, kí wọ́n wọ́nu gbogbo àwọn tí wọ́n bá fẹ́ mọ sọ̀rọ̀ sí Ògbómọ̀ṣọ́ bó ti ṣe wù wọ́n, tàbí tí wọ́n fẹ́ mọ dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ́nà tí ó gbà tọ́ àbí tí ó gbà yẹ, bí kán lọ rí mọ̀ wípé dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wo ni àwa tí wọ́n rí yìí, aláàánú wọn là á ṣe, torí pé bá a ti ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ìtàn lè sọ pé àwọn lè máa fọwọ́ sọ̀yà sí báwọn làwọn ní Ògbómọ̀ṣọ́ ló yọ̀ǹda rẹ̀. Nígbà tó di pé wọ́n fẹ́ tó máa fẹ́ torí bọ ibi tí wọn ò fún wọn, tí wọ́n fẹ́ mọ kọjá àlà, ló di pé à ń lọ sí kóòtù. Lílọ kóòtù tá a lọ kóòtù, ibi tí wọ́n yọ ibi tí wọ́n yọ ọ́ lẹ̀ fún wa, wọ́n yọ ọ́ lẹ̀ fún wa, ibi tí wọ́n yọ ọ́ lẹ̀ fún wọn, wọ́n yọ ọ́ lẹ̀ fún wọn. Àmọ́ nínú ọlá ibi tá a ti búlẹ̀ fún wọn ni iná ni wọ́n ń jẹ́ lọ́dì sí i. Ìnífẹ́ ká sọ jù báyẹn lọ, kó mọ́ jù bẹ́ẹ̀ lọ, torí pé wọ́n ní tí ọmọdé tó bá ti lè gbóhùn kọ iyán àná, àwọn àgbà tí wọ́n ṣe ni pé wọ́n mú ìtàn, wọ́n mú balẹ̀ ni. Bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ tàwọn títọ́ jẹ́ tọ̀yọ́, tí jẹ́ àwọn tó jẹ́ pé àwọn jagunjagun tájọ kóra wa jọ tán wà lábẹ́ Ṣọ̀ún, tó wá di pé ńgbà tí àgbà wa ń dé, táwọn ti ń dàgbà, tán tí wọ́n ń rí ìrírí káàkiri, tán tí wọ́n fẹ́ wọ́n á mọ̀ fọkàn sí wípé àwọn pẹ̀lú Ṣọ̀ún ẹgbẹ́ làwọn. Ọlọ́run ò tó bẹ́ẹ̀ o, Ọlọ́run ò tó bẹ́ẹ̀. Bàbá Sàká Balógun, wọ́n sọ̀rọ̀ kan, mo wí nínú téèpù mi tó kọjá. Wọ́n ní Olúgbọ́n lè pera wọn ní nǹkan lórí Ògbómọ̀ṣọ́ in the 18th centuries, ṣùgbọ́n nígbà tá a padà wò nínú 17th centuries gan, àwọn gan fúnra ara wọn àsáwọ̀ ni wọ́n sílùú Ògbómọ̀ṣọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn náà kó gbogbo wọn mọ́ra, torí pé ó ń bẹ nínú ìtàn, ó sì wà nínú ìwé àkọọ́lẹ̀ nínú ààfin bí bá ń ṣe ń sọ̀rọ̀ yìí, wípé ẹni tó jẹ Olúgbọ́n tèyí tó kọjá, ààfin Ògbómọ̀ṣọ́ náà ti fi jẹ́. Bàbá wa Oyèwùmí, àwọn náà fi jẹ́. Àwọn tán wà láàfin nígbà tán fi wọ́n jẹ́, tán wá gba àṣẹ jíjẹ́ baálẹ̀ Olúgbọ́n Ìgbọ́n ilé Ìgbọ́n, tán wá gbà lọ́dọ̀ wọn, tán wá jáwé rẹ̀ lé wọn lórí. Wọ́n ń bẹ láyé, wọn tí kú, wọ́n sì sọmọ kékeré. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa tó bẹ̀rẹ̀ látòrí baálẹ̀ Òkèlérin tó fi dórí Àrẹsàdú, Ìrẹsà Apá, Olúgbọ́n, Ìjẹ́rù àti Òkèlérin, gbogbo wọn pátápátá, àwọn tán jọ establish Ògbómọ̀ṣọ́ Kingdom nìyẹn. Ṣùgbọ́n interfẹ́ kálọ̀rí fàjáde ń bì ní pé ẹnìkan ní ó lead, ẹni tó kó wọn jọ tán fi ṣe gbogbo rẹ̀, tó jẹ́ bí aṣáájú fún wọn, tó yẹ pé lábẹ́ àṣẹ rẹ̀ ní gbogbo wọn ti fi ń gba ọ̀pá wọn, òun náà ní Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ land. Ghandi kọ́ là ń sọ̀rọ̀ ọba yẹn. Foríjì mi, bàbá Ghandi, pé mo sáré làákọ́ ọmọ yín lórí. Ẹ foríjì mi, kábíyèsí, Your Imperial Majesty, ẹ ṣàforíjì fún mi láàrin o. Bàbá wa Imperial Majesty Ọba Ghandi kọ́ là ń sọ̀rọ̀ ọba, stool yẹn gẹ́gẹ́ là ń sọ̀rọ̀ ọba tí ń jẹ́ Ṣọ̀ún. Gbogbo ẹni yòówù tó bá ti débẹ̀ yẹn, àpèrè yẹn là ń sọ̀rọ̀ lé lórí. Àpèrè yẹn ju gbogbo àpèrè yòókù lọ. Ẹ tún lọ rí tù ú, torí pé gbogbo yín pátápátá táwọn yìí pátápátá, àwọn tó ṣọdẹ wá ń bẹ́nu wọn, àwọn tó yẹ jẹ́ pé ogun ló lé wọn wá tán fún wọn láàyè ibi tán fẹ́ dé sí, wọ́n wà nù wọn. Ìbálejò ni ó ń petu jẹ́ tán fún wọn láàyè ibi tí wọ́n gbé ti lọ rèé jókòó, tó nínú gbogbo list tá à ń ti ń bá bọ̀ láti ibi tá à ń ti ń tó bọ̀, kò sí nǹkan tí ń jẹ́ òun pẹ̀tù níbẹ̀. Baálẹ̀ Ìjẹ́rù ńlá mọ̀, ṣùgbọ́n gbà tó pé agbára wípé mo lágbára, mo léèyàn, mo ní kinní, kò sí tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí máa fẹ́ mọ gbalẹ̀ àwọn èèyàn kálẹ̀ káàkiri, tó fi di pé wọ́n fi lọ rí gbá ti àwọn Ìsápá. Wọ́n lọ sí court, wọ́n padà lọ rí fi hàn wípé àlejò ni wọ́n. Wọ́n fún wọn láàyè pé káwọn máa gbé ni. Nígbà tán sì débi wọ́n fún wọn láàyè tán, tí ilẹ̀ tù wọ́n lára dáadáa, wọ́n wá rí pé ó yẹ káwọn náà kàn fi dádúlẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí máa jáwé oyè léra wọn lórí. Wọ́n bá béèrè lọ́wọ́ wọn pé bo ni wọ́n ti láti jáwé oyè náà lé wọn lórí. Kí ló wá lè fẹ́ fẹ́ mọ fa àrífín tán fi fẹ́ mọ rí àpótí àpèrè Ṣọ̀ún tán fi fẹ́ mọ rí fín? Ọ̀rọ̀ tí mo ń try láti sọ yìí ní kékeré ṣe pé bóyá a fi wá ìjà àti pé a fi wá nǹkan kan tí ò bá dáa. Ẹni tí wọ́n bá gbé ọ̀rọ̀ ìgbéga lórí ibi ọ̀dọ̀ wọn, tí wọ́n bá gbé wá bá ní ẹnu ọ̀nà ilé rẹ̀, mi ò fẹ́ ó ṣàgbà mo bùn ẹ. Tí wọ́n bá gbé wá fún yín, ìwọ tí ó bá tẹ́ lọ́rùn ìní kó pé kò tẹ́ ọ lọ́rùn. Èwo làbùrọ̀ wa máa fẹ́ fi dá ogún lẹ̀ láti máa lọ rè máa ráwọn bloggers láti pé ká máa fi béèbú nígbà tẹ́yìn ò rí dáadáa ṣe, tọ́lọ́ wa ní ká wá aṣíwájú dáadáa tó fi wá wọ́nà dáadáa fún gbogbo àwọn tó wà lábẹ́ ọ̀dọ̀ wọn. Kí nìkan tó dé tẹ́ fi látòrí rẹ̀ kẹ́ fi máa dá wàhálà kalẹ̀? Ẹ dákun, bàbá wa Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Wọ́n ti la ọ̀nà àlàáfíà kalẹ̀ fún wa nílùú Ògbómọ̀ṣọ́ for peace, torí pé ìrìn àjò tí wọ́n ti kọ́kọ́ rìn, tó wáyé pé a bá mọ̀ dáadáa ni, a rí i pé ìrìn àjò àwọn baálẹ̀ baálẹ̀ ni, ìrìn àjò àwọn olóyè olóyè ni wọ́n ti kọ́kọ́ rìn, kan tó yẹ̀sẹ̀ tí wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá rìn lọ sí ẹ̀yìn odi, kan tó lọ sílùú òyìnbó, kan tó mọ̀ pé wọ́n mú yẹn, wọ́n mú yìí wá. Kí ló dé tó jẹ́ pé ẹ̀tanú, ìlara ń dà wá láàmú báyìí? Nǹkan tá a bá lè ṣe, tá a bá rẹ́ni tí ń ṣe, kí ló fẹ́ gbà lára wa láti pé ká kún onítọ̀hún lọ́wọ́? Àìfẹ́ kún lọ́wọ́, ẹ̀tún wá tó fẹ́ ní ọ̀rọ̀ tó dáa lára, ẹ̀tún wá tó wá rán àwọn èèyàn jáde nínú àwọn tá a padà lọ rí wádìí yìí. Àwọn yìí nínú omi nínú sọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ rán wọn pé ká máa sọ̀rọ̀ tí ò da sórí àpèrè. So ìgbẹ́ bá sọ̀rọ̀, tí ó bá dogun kó dogun, tí ó bá dìjà kó dìjà, tí ó bá dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀. Mo dẹ̀ sọ kínní kan, bí àṣà àwọn òyìnbó mọ́ ṣe máa wí ni, wọ́n ní he who is on the ground doesn't who is already on ground fear no fall again. Gbogbo àwọn tó ti wà ńlẹ̀ẹ́lẹ̀ ní ọ̀lọ́rọ̀ títí yín àti pé fẹ́ fàyàn ṣubú kò fẹ́ jọ yín lójúmọ́. Kínní kan tí mo kàn fẹ́ kẹ́jẹ́ ká lọ rí mọ̀ ni pé abẹ̀bẹ̀ ni, abẹ̀bẹ̀ ní rọrùn ni pé àlàáfíà la wá fúnra wa, torí túmọ̀ ní wípé ó fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ ló wá sádi Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ lógún kó wọn wá láti ibi tán ti ń bọ̀, wọ́n pé Ògbómọ̀ṣọ́ náà fi ṣe ibi tán ti gbà wọ́n láàyè pé kí wọ́n jókòó. Ògbómọ̀ṣọ́ tolerate èèyàn gidi gan. Kò sẹ́lẹ́sìn tí Ògbómọ̀ṣọ́ tí kò tolerate. Àwọn tán wọ̀ wá láàrin ní ìsìn lórí kẹ́kọ̀ọ́ fẹ́ mọ́ sọ pé mùsùlùmí kan ló tóbi jù.
Kìrìsìtẹ́nì ni ò tó, oníṣẹ̀ṣe ni ò mọ nǹkan kan tó fẹ́ mọ kí bọ́ wà láàrin. Kò sí nínú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Kálukú ó fèsì nǹkan tó máa ń ṣe ni. Gbogbo ibi tọ́lọ́run bá sì dá ọmọ Ògbómọ̀ṣọ́ sí, tó pé àkíkà ọmọ Ògbómọ̀ṣọ́ ni, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, a máa ń ṣe tí mo bọ́ sọ́nà ìyàlẹ́nu fún ọ̀pọ̀lọpọ̀ kẹ́ ha, ọmọ Ògbómọ̀ṣọ́ ló ṣerú nǹkan báyìí. A máa ń ṣe tó pọ̀. Ẹ lọ rí wo film industries, ẹ lọ rí wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ pé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ṣe. Ẹ lọ rí wo entertainment, ẹ lọ rí wo oríṣiríṣi nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó ti ṣe. Mò ń wo black Africans Nollywood actors and actresses. Ńgbà wọn bẹ̀rẹ̀ sí máa mú mi tí wọ́n bẹ̀rẹ̀ sí máa wò níjọ́ kan tí mo jókòó tí mo ń wò, nínú àwọn bíi 15 tí wọ́n mú jáde, a rí ọmọ Ògbómọ̀ṣọ́ mẹ́ta nínú wọn ní gbogbo àgbáyé. Àtúrọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ mẹ́ta tán ti make orúkọ internationally nínú àwọn international films àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá wa Kábíyèsí Ọba Afọlábí Orúmọgẹ́gẹ́ kẹta, ó yẹ kí a máa fi irú ọlá tiwọn ká tó máa fi dúpẹ́ fọ́dọ̀ Ọlọ́run Ọba bọ́lọ̀ ń ṣerú bàbá yẹn sáàrin wa. Ẹ lọ rí check autobiography wọn náà, ẹ check biography wọn, ẹ check biography wọn bọ́n ṣe mú jáde. Ẹ wo ìwọ̀nba tọ́lọ́, ìwọ̀nba kan tí Ọlọ́run bá ṣe fún wọn. It is to be reckoned with ní àgbáyé láàrin gbogbo àwọn lọ́balọ́ba tí ọ̀pọ̀lọpọ̀ nínú ọba tí ò sí compete pẹ̀lú wọn. Kí ni ò lè mú wọn? Kí ló dé tá a fi lè jẹ́ kí irú eléyìí nǹkan máa múnú wa dùn lórí ìyẹn lásán? Inú ni bí ni àti lára wo ló wà níbẹ̀ táwọn kan wá fi wá lọ rí gang up, táwọn fi wá lọ rí pé àwọn olóyè kéréje oko kéékèèké láti pè wọ́n láti pé ká máa ṣe meeting lórí pé àfi ká gbógun ti stool kábíyèsí. Gbogbo yín náà tán bá sì pè yín kalẹ̀ báyìí nísìnyí, ká pé kì í ṣe pé kábíyèsí rán mi níṣẹ́ bọ̀ láti pé ká fi wá àlàáfíà fún gbogbo wa nílùú, láti pé ká má bàa fi ní nǹkan kan ìkùnsínú láàrin ara wa. Gbogbo yín là ń bi léèrè pé ẹ dákun torí Ọlọ́run, a fi ọlá ibi tẹ́ ẹ jókòó lé lórí, tẹ́ ẹ fi ń sọlá lé lórí, a fi bẹ̀ yín, ẹ jáde kẹ́ ẹ sọ pé nǹkan tí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ kẹta, ẹ jáde kẹ́ ẹ sọ fáyé pé nǹkan tó ṣe fún mi, ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́dọ̀ tèmi nìyí. Inú ni bí ni kọ̀ọ̀kan ìmọ̀ wá wò ó. Ẹ jáde, ọ̀kọ̀ọ̀kan nú yín kẹ́ jáde kẹ́ sọ pé èmi o, n tí ò fi jẹ́ kí n fẹ́ fẹ́ràn rẹ̀ àbí tí ò fi ṣetán láti pé kí n fẹ́ ṣe pẹ̀lú rẹ̀ ni pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí nì. Tó bá jẹ́ pé ẹ máa ń bínú orí àpèrè lọ, ẹ fi ìyà jẹra yín ni o. Ẹ kàn fìyà jẹra yín ni. Tó kódà kó sọ pé ọmọ ọdún 5 ló bá jáde láti ilé Ọláoyè tó yẹ pé àwọn ọlọ́kàn tó bá jókòó síbẹ̀, ẹ fẹ́ ẹ kọ̀kọ́jọ́ orí yín kó gùn dé sánmọ̀, ẹ gbọ́dọ̀ tẹ̀ fún ni. Reality là ń sọ fún yín. Lọ́wọ́lọ́wọ́ bá ti ṣe wà yìí, gbogbo àwọn ìlú tó kù, no apology about it, gbogbo yín gbọ́dọ̀ tẹ̀ fún Ṣọ̀ún ni. But kò ṣe ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣe ní ṣe pé jẹ́ ká lọ ní levelers, kájọ jókòó papọ̀, kájọ mọ̀ papọ̀ kí la fẹ́ ṣe jọ ṣe lásìkò. Ẹ jẹ́ ká lọ sí gbèríko ẹnìkọ̀ọ̀kan, ká lọ sí ìlú ẹnìkọ̀ọ̀kan, ká lọ rí bẹ́ẹ̀ lọ́wọ́ kálukú pé kí la fẹ́, kí la lè ṣe. Ṣé wọ́n sọ fún yín pé olóṣèlú ni? But wọ́n lè help ni láti pé kán mú àwọn tó lè ṣerú nǹkan báyẹn kán lè mú wọ̀lú. Ṣé ìkílẹ̀ ìmọ̀ qualification tẹ ní tẹ fi lọ rèé joyè tẹ jẹ ní àgbogbo tẹ ti joyè yún? Ṣé ìwé lẹ kàdébẹ̀ lẹ fi jọ agbára wọn lẹ fi joyè lé wọn lórí ni, àbí ọgbọ́n kan lẹ ní lẹ fi? Torí ó dàbẹ̀ pé àtìwé àtọgbọ́n kò yọ lára. Tó tíwé àtọgbọ́n bá wà ń bẹ̀, ẹ lè mọ̀ pé ẹni yìí fẹ́ ọ́fà mi ni, ó dẹ̀ fẹ́ nu omi ojú àwọn èèyàn mi, ká fi lè rí àwọn ìrànlọ́wọ́ tí wọ́n fi mọ rí àwọn ìrànlọ́wọ́ lórí nǹkan tó máa ń ṣe nínú ìgbésí ayé wọn. Ẹ wá dé, wá fẹ́ jẹ́ alátakò fáwọn tẹ́ ń ṣèjọba lé lórí, fáwọn tẹ́ ń ṣọlá lé lórí. Kò sí nǹkan kan tó fẹ́ fa ìbínú ọkàn yín jù lọ, tèmi mọ̀ kó fẹ́ fa ìbínú ọkàn yín jù lọ, ìní pé níjọ́ tí kábíyèsí ti lè sọ pé dídé tí mo dé yìí, èmi ò wá gbalẹ̀ o, ó ti bà yín nú jẹ́. Torí eré tẹ́ ń sá ni pé kẹ́ ẹ mọ́ gbalẹ̀. Tí kábíyèsí bá ń gbalẹ̀, ẹ̀yin náà mọ́ gbà lọ́hùn. Tí kábíyèsí bá ń gbalẹ̀ ní, ẹ̀yin náà mọ́ gbà á. Kẹ́ mọ́ sọ pé bí bàbá wa Ṣọ̀ún ti ṣe ṣe nu, ẹ̀yin náà ẹ kọ́ lára bàbá wa Ṣọ̀ún. Ẹ mọ́ gbalẹ̀ mọ́, ẹ mọ́ talẹ̀ mọ́. Tẹ́ bá fẹ́ invest lórí ilẹ̀, ẹ kówó yín jáde, ẹ invest, it's done.
A jẹ́ pé you people are dealing in properties nìyẹn, owó yín nìyẹn. Ẹ lọ rèé ra ilẹ̀ lọ́wọ́ kódà kókó lọ́wọ́ àwọn aráàlú ni officially, kẹ́ ṣe documented, kẹ́ ṣe document, kẹ́ ra 1,000 acres, ẹ ra 2,000 acres lára lọ́dọ̀ àwọn aráàlú tó wù wọ́n tán níyà ń jà wọn, àbí pé wọ́n ní nǹkan táwọn fẹ́ fowó ṣe, wọ́n fẹ́ rán wọn lọ iléèwé, ẹ̀sìn ló tẹ́ fẹ́ fún wọn, ọmọ wọn fẹ́ lọ lú èbó, ẹ̀ ló tẹ́ fẹ́ fún wọn, wọ́n sì láwọn nílẹ̀ wọn tán fẹ́ tà, ẹ rà á lọ́wọ́ wọn. Ẹ pé àwọn nǹkan kan wá sínú ìlú, kán wá ṣe nǹkan dáadáa fún yín nílùú. Tẹ́ ẹ̀ bá wá tí ì rí àwọn tẹ́ ẹ ra rẹ̀ lọ́wọ́ wọn, Ọlọ́run jẹ́ káwọn ọmọ wọn ṣe dáadáa, tán bá padà wá, ẹ tún ta fún wọn láti pé káwọn pàwọn náà ṣetán láti fẹ́ ṣe nǹkan dáadáa nínú àṣẹ títalẹ̀ bàbá wa, ilẹ̀ bàbá tààtà láfi lọ sílùú èbó. Àwa dé ní ìsàfẹ́ padà wálé wá ṣe nǹkan, kò sí nǹkan kan mọ́. Ẹ pè wọ́n mọ́ra, ẹ fún wọn nílẹ̀ padà, ẹ tà fún wọn ní bí owó àsìkò gbà náà bá ti ṣe rí. Àtàjèrè lọ́lọ́run jẹ́ kẹta, ẹ ra, ẹ tún ta ni, kò tí sí nǹkan tó burú jù. Sẹ́yìn retí kẹ́ mọ́ gbalẹ̀ kálẹ̀ káàkiri ni. Ok, torí pé Ṣọ̀ún ti sọ pé àwọn òṣètán láti fẹ́ talẹ̀, àwọn òṣìṣẹ́ tán láti pé kí àwọn fagbá gbowó lágbájá fẹ́ joyè, ibẹ̀lẹ̀ tí ń jẹ. Wọ́n sì ní kò ká àwọn tọ̀dọ̀ tàwọn làwọn sọ, tọ̀dọ̀ tí yín tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa ṣe. Possibility pẹ́ni tó ṣerú nǹkan báyẹn, mi ò wọnú ọ́fíìsì wọn, mi ò wọnú ibẹ̀ láti gbọ́ pé bóun náà ṣe run ọ́fíìsì wọn. Who am I láti fẹ́ béèrè bọ́n ṣe run ọ́fíìsì wọn? There is tendency and possibility pé kán sọ fáwọn olóyè wọn pẹ́ni tó bá lẹ́jọ́ ní kóòtù nípa alẹ̀ kọ́ lọ́ọ́ rí gbé kó ń kóòtù, kán settle rẹ̀ nínú ilé. Bàbá yìí jẹ́ nìkan tó yẹ pé kò fẹ́ aburú kankan. Àkàndá ni ló fi jẹ́ kọ́ máa dàbí pé nǹkan ẹ̀rù bíbà kéèyàn máa bẹ̀rù lára wọn. Àkàndá èèyàn ni. Tó o bá jẹ́ olóòótọ́ èèyàn, o lè bá bàbá wa Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, o lè bá ṣe o. Wàláhì tàláhì sọ́mọ́ bíi láìlẹ̀ láìláì, mo fi orúkọ Ọlọ́run ọba mo fi búra fún yín. Tó o bá jẹ́ olóòótọ́ èèyàn, tó bá jẹ́ pé o bá wà 100% jó lóòótọ́ with sincerity, o lè bá wọn ṣe o. Tó o bá fàbòsí ṣe lọ́wọ́ wọn báyìí ní òtún sí wọn lọ́wọ́, torí pé òdodo náà fi ń ṣe, àṣírí ló sì tú. Bó bá tú, wọ́n sì tún ní mind láti ṣe àforíjì fọ́rọ̀ tí wọ́n sọ. Ìwọ ní ká mọ fọ̀rọ̀ kábíyèsí, ká mọ fi tayín. Mo wo fídíò kan, mo wò pé tó bá gbé báyìí náà ṣe bẹ̀rẹ̀ náà fi ṣe lọ ní kò bá dùn wò ó. Nígbà tán lọ rí ṣe meeting ní nìbàdàn, àpọ́nlé yìí wà ń bẹ láàrin ara yín. Mo tún padà tún wo fídíò kan tí wọ́n tún sọ̀rọ̀ sí kábíyèsí, kò tí ì mọ nǹkan kan ní, kò tí ì ṣe kíní kan ní ẹ ara lé rẹ kíní kankan. A whole Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ẹni tí ń sin record yín, ẹ mọ̀ pé ó record yín dó, ẹ mọ̀ pé ó record yín, but ẹ ò mọ̀ pé wọ́n ẹ ó yẹ ká ẹ lè mọ̀ pé wọ́n gbé sí social media, wọ́n gbé sí social media, but lábẹ́nú náà láti gbọ́ pé ẹ má play rẹ̀. Ẹni tó bá rí, bring it down. Kì í ṣe pé torí nǹkan kan, torí pé kán lè bá fi create unity, torí kálukú ló ní different meaning fún ẹni tó torí rẹ̀ dá ọ̀rọ̀ sílẹ̀. Ó ti fi ọ̀rọ̀ tiẹ̀ fẹ́ fi kó bá àwọn ẹlòmíì lábẹ́ ọ̀rọ̀ yún, torí gbogbo àwọn tọ́jọ́ wàá mẹ́tọ́jọ́ ya fídíò wọn ní ká gbogbo ayé ọmọ wò pé àṣẹ lágbájá báyìí ni, àṣẹ báyìí ló ṣe jẹ́. Ẹ lọ rí wo bí rẹ̀ ṣàti ṣe jẹ́. I wasn't there, but gbogbo nǹkan tí wọ́n ṣe ni mo wò live, mo wò lórí laptop mi. I connected it, mo wò live gbogbo nǹkan tí wọ́n ṣe. Ẹ wo báwọn èèyàn ṣe pọ̀ níbẹ̀ yẹn, ẹ wo kálukú tí ń pour out nǹkan tó wà nù wọn, nǹkan tí wọn ò rí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọn ò gbọ́ rí. Wọ́n lọ́ba o, wọ́n ní baálẹ̀ o, wọ́n ní nǹkan kan ní wọn ò tí ì rẹ tó ti sáré mú wọn kó mú wọn pọ̀ kájọ jókòó láti pé kán wá sọ nǹkan tí ń bá ń dà wọ́n láàmú. Mo fẹ́ kẹ́ jẹ́ ká lọ rí mọ kíní kan pé Ògbómọ̀ṣọ́, tolerance wa tá a ní in ló fẹ́ fi ṣe àkóbá díẹ̀díẹ̀ fún gbogbo àwọn tó ń fún láàyè tí wọ́n dé tó fẹ́ mọ̀ pera wọn ní nǹkan. Dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wò ó, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wò ó, abẹ̀yìn ni àwọ̀ ọba yín tọ́ gbogbo lẹ ṣe joyè yín ní gbogbo ibi tẹ́ ẹ wà o. Àwọn tí wọ́n ń sáré pé oyè ọ̀tọ̀ sí wọn ń bẹ níbẹ̀ o. Àwọn tó yẹ pé wọn ọ̀tọ̀ sí láti pé àwọn tiẹ̀ dá kingdom kan kalẹ̀ láàrin ìlú Ògbómọ̀ṣọ́ ń bẹnu yín o. Ẹ lè challenge mi o, ó ń pẹ̀tù o láyè pé ó fẹ́ dá ilẹ̀ ẹlẹ́dẹ́ pé yóò sọ pé òun fẹ́ jọba nínú ìlú. Nínú agídí tí ọba dà kọ́ dà, tí ọba dogun kó dogun ni bàbá wa àná wọ́n gbìyànjú láti paná kínní yẹn ni o, torí kò sí history kankan tó show pé ó ń pẹ̀tù ní right kankan láti pé wọ́n fi dá kingdom kankan kalẹ̀ níbẹ̀ yẹn. Kò sí history rẹ̀. Àbí kán dákọ̀ oko wọn nílùú Ògbómọ̀ṣọ́, nínú ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tó wọ́n pé oko wa ìlú báyìí ló wà tá à ń ti ń dáko. Ebi wọ́n wà ní, ebi wọ́n gbà wọ́n lálejò ní, ebi wọ́n fún wọn ní lọ́sàpá ni.
Pé kán fún wọn níbi tó ń ra ọmọ gbé wọ́n débẹ̀ tàì débẹ̀ báyìí, wọ́n fẹ́ wọ́n di kingdom, wọ́n lọ rí gbalẹ̀ mọ́ àwọn onílẹ̀ lọ́wọ́ kó tó pọ́n lọ sí court. Wọn lọ, yes, afẹ́kánjáde kan sọ pé okay, àwọn ní 2 acres àbí 3 acres nínú domain Ògbómọ̀ṣọ́ land, kò sí bọ̀ fún àlàáfíà ara wọn tún fi wọ́n ilẹ̀, wọ́n tún wá fi ilẹ̀ nínú àlàáfíà ara ọ̀nà wọ́n tún jẹ́ iná ilẹ̀ tún ẹsẹ̀ tún wá invite nǹkan tó da nǹkan rú nínú Ògbómọ̀ṣọ́. It's too bad, it's really really bad. Kí kábíyèsí ó tó dé, ẹ lọ rí wo gbogbo fídíò tẹ̀ ń ṣe ní church. Purely purely lẹ́jọ́kọ̀ lẹ́ sọ̀rọ̀ Christianity, àsọ pé ẹ ṣe sọ lẹ́ ń sọ pé nǹkan tó gbé yín wánu bí ìgbà tó yẹ pé wọ́n ní kẹ́ dé kẹ́ wá liberate àwọn èèyàn, kẹ́kẹ́ force àwọn èèyàn kan wá mọ̀ tẹ̀lé nǹkan tẹ́yìn máa ń ṣe ni. I saw something online, mo lajú ma ibi mo wà surprise ìmọ̀ bẹ́ẹ̀ wọ́n ti bring it down. Ẹnìkan lọ rí gbé fọ́tò òun pẹ̀tù sí pé, "What can you say about him?" Ẹ dákun tó lọ́ọ́ lọ rí wúrú àwọn comment tó jáde lábẹ́ òun pẹ̀tù. Ẹdẹ gbàlúmọ̀ àwọn onílù lọ́wọ́ dákẹ́ ẹ̀ tẹ̀ fẹ́ kí wọ́n mí ẹ̀ tẹ̀ kí wọ́n ṣe kíní kan. Ẹ wá dé, ẹ̀yin náà tẹ̀ wá tún wá ń wo, my God, ẹ̀yin náà tún wá ń wo ra ẹ̀ bẹ́ẹ̀ pé ẹ̀yin náà lè máa compete pẹ̀lú Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Ẹni tó gbà yín lálejò tó tún lọ rèé fún ìfín sọ́dọ̀ ọ̀kan nínú àwọn olóyè rẹ̀, ẹ̀dẹ́bẹ̀ gbalẹ̀ mọ́ olóyè lọ́wọ́ bọ̀ torí pé bàbá ó dá wọn lójú pé ilẹ̀ onílẹ̀ lẹ fẹ́ gbà. Wọn ò bá yín tọwọ́ bọ̀ náà tẹ́fi jọ lọ sí court. At the end of it ńkọ́? Ṣé wọn gbá kò lọ́wọ́ yín pé ibi tẹ́ fẹ́ lọ rí bẹ́ẹ̀ kọ́ lẹ ní? Ẹ wá pìtàn bó ṣe jẹ́ ti yín, ẹ ò rí tàn pa instead tẹ́ bá tún fi wá àlàáfíà pé bóyá kingdom yẹn lè padà exist, torí kingdom yóò kú o, kingdom yóò wálẹ̀, ó ń pètù yóò wálẹ̀, yóò wálẹ̀ ní grandly, completely. Tó nínú history nǹkan tá a bá nílẹ̀ nídọ́dọ̀ àwọn bàbá wa tá a bá oníjẹ̀rù la mọ̀, baálẹ̀ jẹ́rù la mọ̀, oníjẹ̀rù. Even nínú list àwọn tó tún tò wá, ó ń pẹ̀tù is not even supposed to be there. Ọgbọ́n ète àti gbogbo ẹ̀ náà fi lọ́ọ́ rí kí wọ́n bọ̀, fi lọ́ọ́ rí kí wọ́n bọ̀ kan ti state government. Tọrọ fún investigation gbọ́dọ̀ wáyé nípa rẹ̀ ní ìsìn, torí pé fúnra ara yín ilẹ̀ fọwọ́ ara yín fi tù. Lópin ìgbà tẹ́ bá sọ pé bá fẹ́ dààmú àpèrè Ògbómọ̀ṣọ́ tí ń ṣe ti Ṣọ̀ún, àwa yìí gan náà ní fi yín lọ́rùn lẹ̀ o. Àwa náà fẹ́ investigate pé bó lẹ̀ ṣe jẹ́ ọmọ onílùú ni wá. So ibi tẹ́ bá gbé ti wá, tẹ́ bá gbé ti tó pé bá fẹ́ cause problem fún wa, a ní right láti sọ pé àwọn eléyìí fẹ́ dá problem kalẹ̀ fún wa, ẹ̀fà wọn yọ. Kí Olúgbọ́n káwọn náà kan lọ rí wà very very careful o. Wàláhì tàláhì, kan lọ rí wà extra careful, kán má jẹ́ kí omi kọ́ lọ rí tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu o, torí àwọn kan náà ní challenges tí wọ́n pẹ̀lú àwọn ìdílé wọn o. Wọn ò tí ì yanjú rẹ̀ o. Díẹ̀ nínú rẹ̀ tá a kẹ́lẹ́ sọ ní pé wọ́n discover pé ẹ ò wà entitled síbi tẹ́ wà yẹn. That is why tẹ́ fi lo bẹ́ẹ̀ ṣe ń lo yẹn, tó pé tẹ́ bá wà entitled sí àwọn nǹkan míì tẹ́ ń ṣe, ẹ ó lè mọ àwọn tá a lọ́mọ bàbá yín tẹ́ fẹ́ pè, àwọn táwọn àbúrò bàbá yín tẹ́ fẹ́ pè, àwọn ta ni kí tẹ́jọ́ pé tẹ́jọ́ tán jọjọ́ mọ bàbá nínú ilé àpèrè, tẹ́jọ́ mọ bàbá tẹ́ fi lè jọ jókòó jọ sọ, torí pé wọn ò sí ń bẹ̀. Àwọn tó mọ̀nọ́fà yẹn tán mú yín bí, tán mú yín bí, tán mú yín síbẹ̀, àwọn ni wọ́n mọ reasons. Ó sì kú sọ́wọ́ wọn. You have your court in case. Tẹ́ bá dẹ̀ win ní case, ẹ jẹ́ lọ́nu. Ìgbà tó bá dọjọ́ iwájú, àì lè jẹ́ tán láéláé, ẹ kú ń bẹ̀. History ọmọ ṣó ara rẹ̀. Àwọn ọmọ padà dìde pé tọ̀, mistake tá a ṣe níjọ́sí àgbọ̀dọ̀ tún ṣe mọ́, ìran àwọn eléyìí ò tún gbọ́dọ̀ débẹ̀ mọ́, torí pé wọn ò belong síbẹ̀. Àfi tó pé tó bá gbé àyè bá wà láti pé kọ́mọ jẹ́ pé kọ́mọ obìnrin kọ́mọ ìjọba ló kù nílùú Ògbómọ̀ṣọ́. I can remember pé lẹ́nu gbàtà fi ní one or two cases tí wọ́n fi mọ́ lọ sí court sometimes ago, táwọn kan náà tún sáré sáré pé ọmọ obìnrin, ó yẹ kọ́mọ obìnrin náà kọ́mọ jẹ nǹkan kan tó gbé wá sí court ńgbà náà, pa ó yẹ kọ́mọ jẹ tán fẹ́ mọ push kìíní ẹ̀ into the Ṣọ̀ún throne, ipò ẹ̀ kọ́mọ jẹ, which is wrong. Àwa ń bẹ̀ yín ní lórúkọ Ọlọ́run Ọba, a ò bá yín dig sínú nǹkan tẹ́ ń jọ ń ṣe. Ó kù sọ́wọ́ yín. If you win your case, it's left to you. Ilé sọ pé mo débẹ̀, mo fẹ́ ṣe nǹkan dáadáa kẹ́pẹ́ nígbà irọ́ lẹ pa, wàhálà irọ́ lẹ pa. Ẹ ò lè pẹ́, ẹ ò gbà. Owó mi ni, ogún mi ni. Nígbà mo bá sì ti ra àwọn tó fẹ́ jàǹfààní, ebi mo fẹ́ ralẹ̀ síbẹ̀, ebi mo lẹ́gbàá tí mo bá láwọn tó bá fẹ́ invest, ẹ bá rẹ̀ tó bá fẹ́ invest síbẹ̀, ṣe é sọ pé wọ́n ṣe wá invest ni pátápátá. Kẹ́ gbowó lẹ́yìn ibi tẹ́ máa ń tàn 500,000, kẹ́pẹ́ fẹ́ tàn 1 million. Nígbà tó lọ́n bá fáwọn tó ń lágbára láti lè san kọ́, ìgbà tẹ́ bá gbà, tẹ́ bá ná tán kọ́, ìsákọ́lẹ̀ tẹ́ bá gbà tán bá fún nǹkan parí, ẹ ò lè ṣe yún, torí pé Ọlọ́run bá ló nílẹ̀. Ẹ ò lè ṣe yún. Níta bá sì ní kán mọ́ ṣe, tẹ́ bá pé wọ́n fẹ́ gbélé iṣẹ́ wá síbẹ̀ ẹni, tẹ́ bá pé torí pé ń bínú ti Zubairu Muhammed Taofik ní abẹ́, torí Ṣọ̀ún ẹ̀ bá ń bínú pé tó fẹ́ gbéṣẹ́ wá iṣẹ́ wá bẹ́ẹ̀ kọ́ mọ́ gbé wá síbẹ̀ yẹn. Àwọn ọmọ onílùú tó bá wá fi yín lẹ̀, kódà kó yẹ pé àpèrè, kó yẹ pé yín gangan náà lẹ́ni kẹ́ wá òtọ́ bá yẹ pé bá lè lò pẹ́ Báwọn ọmọ onílù ọba ní gbógun tì yín. Èèyàn máa wọ́rẹ̀ kọ́ rẹ̀ ní ìyẹn wọ́ta kọ́ta. Ṣé torí pé kábíyèsí wá dé lẹ́nu ọjọ́ 3 afẹ́ mọ́ àwa ti wà ń bẹ ti pẹ́? Ẹ rò pé classroom ni? Ẹ rò pé form 1, form 2, form 3, form 4 ni, àbí form 5, bí irúgbà gbogbo irúgbà tí àwọn ìpè ó dà bẹ́ẹ̀ pé SS3 ní ti ìgbà titi yín. Èrò pé nǹkan náà nígbà ẹlẹ́nu ìgbà form tán ló ń gbà náà. Tẹ́mọ̀ pé lágbájá senior rẹ̀ ni, òkè ó lè rí ó lè gún kánbà náà pé léyìí, ẹ mọ̀ pé form 3 ló wà, ìwọ ṣẹ̀ṣẹ̀ dénú form 1 ló wà, ọ̀yá lọ rí bá gbálẹ̀ bẹ́ẹ̀. Ẹ rò pé bẹ́ẹ̀ ni apèrè ṣe nǹkan tẹ́ ẹ mọ̀ pé wọ́n tó máa sọ pé form sí form, kódà kọ́ mọ́ lówó lọ́wọ́, ká tó wá pé lè ní owó, ó ní ọlá, ó láwọn èèyàn lára, ó lọ́gbọ́n, ó lágbára, gbogbo ẹ̀ kò sí èyí tẹ́lẹ̀ bá fi pò. Ẹ wá lẹ fẹ́ bá fi pò, agídí lẹ fẹ́ fi dá wàhálà lẹ̀ ni. Kí lẹ fẹ́? Ok, ẹ ká bí léèrè ní ìsìn pé kí ni allocation wo tẹ ẹ gbà lọ́dọ̀ state government tó dé sọ́dọ̀ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tẹ fẹ́ pé ní tá à fi ń jà ní pé lẹ́nu ìgbà tó dé wọ́n fún wa ní nǹkan jẹ mọ́lẹ̀, àbí ká fẹ́ ṣe nǹkan wọn gbà ká ṣe inú níbí ni wọ́n ní dà yín láàmú? Why not face your own? Ọkùnrin yìí dé with 25 years working plan lórí ìlú, almost 2 years ní ìṣe ẹ tẹ̀ fẹ́ kó work. Èwo lẹ́yìn plan kalẹ̀ lórí rẹ̀? Èwo lẹ́ plan kalẹ̀ lórí rẹ̀? Kí kábíyèsí tó dé ní flour mill ti wà ń bẹ̀rẹ̀ láti bàtà láta ti kú. Ẹ̀yin tẹ́ wà lágbègbè tẹ́ ń sọ pé nǹkan kan ní, kí ló tẹ́ fi lu agbára yín, power yín àti nǹkan tẹ́ ní kẹ́pẹ́ mọ́ àwọn èèyàn ńláńlá kí wọ́n tún flour yẹn ṣe ń gbà náà? Àyíṣẹ́ tí flour bá wà mẹ́ sáwọn ọmọ ilé, àwọn ọmọ igbọ́n, ṣé wọn ò ní ṣiṣẹ́ mẹ́, ṣé wọn ò ní jàǹfààní mẹ́? Omi tó wáṣẹ́ lọ sí Kaduna àbí tó wáṣẹ́ lọ sí gbomi tó wà nù, ẹ rò pé tó bá rí irú iṣẹ́ yẹn nínú ibẹ̀ yẹn tó ń ṣe MD àbí nǹkan kan ṣé yóò torí rẹ̀ yóò lọ sẹ́yìn òdì? Ṣé kò ní wúlò fún yín? Ẹ gbàgbé ẹ, ayé ti kó láyé pé mi ni mo ní kí ni ayé ti dáyé íńtánẹ́ẹ̀tì nísìn. Bẹ́ẹ̀ bá lẹ́gbàá káwọn èèyàn jókòó, wọ́n wá sórí ilẹ̀ yín bẹ́ẹ̀ náà, wọ́n ti ra nǹkan tó fẹ́ rà lórí ló online, wọ́n ti ra nǹkan tó fẹ́ rà báyìí kàdé pé lọ́sàn kan, ọ̀sán kan, òru kan ni pẹ̀lú àwọn ọlọ́pàá àti sọ́jà, wọ́n dẹ̀dẹ̀, wọ́n ra nǹkan tó fẹ́ rà, wọ́n dẹ̀ kúrò ńbẹ̀, wọ́n kọ́ àlùmọ́nù tó wà ńbẹ̀, wọ́n kó lọ. Èyí lẹ̀ fẹ́ káwọn jókòó síbẹ̀ kán máa ṣe àwọn kan tó bá discover tó yẹ kán máa ṣe, kán fi develop ńbẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀lẹ́gbà, àwọn sì lọ rèé sanwó fún federal government. Ẹ gbàgbé ni pé mineral resource tó wà ńbẹ̀ náà ti government ni, federal government wọ́n lọ sanwó fún. Ẹ kàn déédéé wá bẹ́ẹ̀ ni, ẹ wà máa béèrè fún peanut, ẹ wà máa béèrè fún sàkọlẹ̀. Ẹ̀yin kò sí kúkú mind ntẹ́yìn àtìyàwó àtàwọn ọmọ omi ìgànnù yín sọ́rọ́ tí ìyàwó àtọmọ ntẹ́yìn ọmọ ìjẹlẹ̀ yín wá kálẹ̀ káàkiri. Ẹ kí ẹ pẹ̀lú tó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú àwọn aráàlú. Tẹ bá kí ẹ pẹ̀lú tó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú àwọn aráàlú ni, èèyàn máa wá ọ̀rẹ́ kọ̀rẹ́ ni, èèyàn kì í wá ọ̀tá kọ̀tá. That is the truth of the matter. Torí náà, gbogbo yín pátápátá, bàbá wa ti Àrẹ̀sà, bàbá wa ti Ìsápá, Ìjẹ́rù, gbogbo yín pátápátá, Ọlọ́run Ọba yóò fún yín ṣe, yóò jẹ́ kẹ́ ẹ forí síbi tẹ́ ẹ kẹ́ yóò forí sí, yóò jẹ́ oore tí mọ̀ wà fẹ́ni tó farabalẹ̀, tó forí balẹ̀ fún aṣíwájú rẹ̀. Ọlọ́run Ọba yóò jẹ́ kẹ́ ẹ jèrè rẹ̀. Inú aginjù ní gbogbo àjọ wà náà, gbogbo ẹranko náà lọ̀gá. Kò sẹ́ranko kan tó sọ fún ipò ọmọ ẹ̀yìn ni bọ̀ tó ní ibi tó ń control, ó ti níbi tó mọ kò tó bá débi tó ti salute, yóò lè salute pé léyẹ jẹ́ kí n gba ọ̀gá mi, mo gbà fún yín òun lọ. Kí ló ṣe? Kí ló dínkù lára yín? Àwọn Haúsá náà mọ̀ pé kan wọn durkusa wada ba gajiya ba ne. Ká tẹ̀ fárara kò pé ká mọ̀ ga. That is it. Ọlá arara ni. Gbogbo bí tẹ bá gbé ti bá ọlá, arara ni, arara ni ọlá ní gbogbo bí tẹ bá gbé ti bá. Ìwọ lọ́mọ òbẹ ni kò jù lọ ìjọ Ọlọ́run dẹ̀ máa tẹ̀ ọ́ mọ́lẹ̀, Ọlọ́run máa tẹ̀ ọ́ mọ́lẹ̀, torí pé bó ṣe kúrú mọ́ ẹ bẹ́ẹ̀ náà ló sì bẹ̀rẹ̀ fún níwájú rẹ̀. Níbo bá ti ṣe múra rẹ tó múra rẹ wálẹ̀ níwájú ara rẹ, that is ọlá ni ó gbọ́wọ́lé ọ lórí báyìí, torí pé kò ní nàgà pé òun fẹ́ gbọ́wọ́lé wọ́n ló dọ̀bálẹ̀ síwájú, ó gbọ́wọ́lé lórí pé wàá ṣoríire, wàá dẹ̀ ṣoríire, wàá ṣe oríire, torí pé kí ni o gbà fún ẹni tó síwájú rẹ ni. Torí náà, bàbá Olúgbọ́n, ẹ tún lọ rí béèrè lọ́rọ̀ nínú history dáadáa. Bàbá tó gbéṣẹ̀, ààfin Ògbómọ̀ṣọ́ Ṣọ̀ún ló fi wọ́n jẹ. Àwọn tó sì fi wọ́n jẹ tán jókòó ń jọ́nà tán jọ ṣí ẹ fífi wọ́n jẹ ń bẹ láyé. Wọ́n ṣe ọ̀kan, wọ́n ṣe méjì, wọ́n ṣe mẹ́ta. Ẹ tún lọ rí béèrè wò. Òkèlè bá the same thing àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látàfin náà ti ń ṣe tán ṣe, àlàáfíà sì wà ń bẹ. Kábíyèsí eléyìí dé, Tẹ́mi pẹ̀lú ńlá fẹ́ jọ ṣe. Wọ́n lọ rí bá wọn nílé, wọ́n lọ bẹ́lẹ̀ nílé wọn. Ah, alẹ́ òkè lé ní ọlọ́ọ̀bá kò ní ba nǹkan yín jẹ́. Ìjọ tí wọ́n rí kábíyèsí is almost in tears pẹ̀lú inú dúdùn, and he was saying it, ah, surprise, ó surprise àwọn pé kábíyèsí can take all this time láti lè accommodate mind wọn kan wọn, láti accommodate àwọn sínú rẹ̀ pọ́n lé wá bá wọn nínú ilé. What else do you want him to do? What else do you want him to do? Kì í ṣe pé wọ́n jókòó sójú kan náà nìkan pé bá mi pé lágbájá wá pé mo ní mo fẹ́ rí i, kẹwàá sọ pé wọ́n fẹ́ mọ lọ lákọ́lá lé yín lórí. Still go to you. Wọ́n tún wá pé gbogbo yẹn, jẹ́ kí gbogbo akájọ wá jókòó, kájọ wá sójú ọgbà yín tì. Nínú ẹ̀yin 14, àwọn 12, àbí nínú ẹ̀yin 16, àwọn 14, I cannot even remember the number. Gbọ́dọ̀ tí wà níbí náà, I can't even remember the number tí wọ́n pè pé kẹwàá mẹ́. Ẹ̀yin méjì ẹ wá darí pọ́npẹ́, ẹ̀yin ẹ̀wọ̀n sí nínú wọn. Àwọn kápẹ́ ká máa wọ̀jà kadì, ẹ̀mí ò lè dá mọ́lẹ̀ nínú àwọn 14 tó nínú àwọn 12 tàbí àwọn 14 tó kù, not to talk of Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land himself. Atótilétọ̀, atótilétọ̀ ni àwọn ilé ìdílé Ọláoyè. Mo bá yín yọ̀, mo bá yín dunnú wípé ẹ rí ẹni gidi fà kalẹ̀ tó yẹ pé ó sì ní ìpàṣẹ dáadáa tó fẹ́ fi sílẹ̀ pẹ̀lú orúkọ Ọláoyè nínú àwọn ilé lọ́ba lọ́ba lọ́ba. Òun náà tó ti nípasẹ̀ dáadáa tó fi sílẹ̀ tára àwọn ọ̀rọ̀mọdọ́mọ yín ọmọ ríbi tọ́ka sí pé nígbà tí igun ọ̀dọ́ wa wà níbi, nìkan báyìí dé, nìkan báyìí dé, nìkan báyìí dé. Ìlú fi ẹ̀kọ́ ẹgbẹ́ yìí gan láti inú ilé yẹn náà kẹ́yìn náà kẹ́kún wọn lọ́wọ́. Gbogbo differences tó bá wà lẹ́yìn, kálukú kó mú difference rẹ̀ kó kìbọ̀ abẹ́ aṣọ. And that is exactly what is happening, that you are looking for peace everywhere. Gbogbo bí tíjà bá wà, ẹ kóra ẹ jọ, ẹ jẹ́ ká jọ sọ tó sọ. Ẹ má jẹ́ ká sọ pé èmi mọ̀ jẹ̀bi rẹ̀ rárá rárá. Ẹ come out and say eléyìí, ibi tó kù sí tó ẹni tó bá kọ̀ tí ò bá gbà, ẹ ṣe tó bá yẹ kẹ́ ṣe fún nílànà tìlú, ìlànà traditionally lẹ́fi ṣe. Gbogbo ẹni tẹ́ bá ṣe nǹkan fún nílùú, tẹ́ bá pé ń tó ṣe yóò dáa, tí wọ́n bá àwọn bàbá bàbá yẹn náà jókòó, àwọn lọ́ba lọ́ba tó bá jókòó pé ń tó ṣe yóò dáa, tó bá lóun lọ sí kóòtù, ń gbé lọ sí kóòtù, kẹ́ẹ̀mọ́ pọ́ máa lè ní ọmọ ọkọ kan ò lè gbá àwọn òbí rẹ̀ lọ sí kóòtù. Ọmọ ọkọ kan kò lè gbé àwọn òbí rẹ̀ lọ sí kóòtù. Mo tún repeat ẹ̀, ẹni tó jẹ́ ọmọ ọkọ, mo fẹ́ kẹ́ lọ rí wúrò wò dáadáa. Tó bá jẹ́ ọmọ ọkọ tó yẹ pé ìyá ẹ̀, kódà kó jẹ́ pé kùlé ẹ̀yìn ìlú náà ti fẹ́ ìyá rẹ̀ wá, ìyá rẹ̀ ọmọ sọ pé àpèrè àwọn bàbá bàbá rẹ̀ léyìí o, ọ̀gbọ́dọ̀ jọba jẹ́. Kí lọ́nà rẹ̀ ṣe ń kóòtù? Jágbà fọlọ́run, wọ́n ti rí ọjẹ́ náà, ìwọ fún wọn lẹ̀ fọlọ́run. Débi pé ó fi wá sọ pé òun lọ sí kóòtù, pé wọ́n bá wọn pò ó. La ilaha illallah sallallahu alaihi wasallam. Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká gbìyànjú ká rí pé ká jẹ́ kí àlàáfíà, ká jẹ́ kí ìfẹ́ kó flow láàrin ara wa. Tí ìfẹ́ bá flow láàrin ara wa, ọ̀rọ̀ ara wo yíra wa. Ẹni tí máa ń sáré pé torí pé mo fẹ́ gbà ní, mo fẹ́ gbà ní, mo fẹ́ dá ní, mo fẹ́ dá lọ, ìyẹn padà já sínú pé kò ní í dá náà ni. Kúkú fẹ́ kan dúró lójú kan náà. But one thing táwọn òyìnbó máa ń wí tí mo still believe nínú rẹ̀, tó yẹ pé mo regard kí ni ọ̀rọ̀ yẹn dáadáa, it is still wrong if 1 million people are doing it wrongly, it still remain wrong. It is still right if only one person is doing it, the rest will come and join. Lópin ìgbà tó bá sọ pé nǹkan aburú lẹ̀ máa sọ, kó ṣe pé ẹ wo ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lẹ bá wà, tẹ bá wà lójú kan náà níbi tí ọba gbé ti dá lẹ bá wà, kò dáa náà ní ta ní òda òda, kò lórúkọ méjì, kò ládàpé mẹ́. Nǹkan dáadáa sì ni pé kéèyàn nìkan kó dá nìkan dúró. Tó bá sáyẹ jẹ́ pé òun nìkan náà ní pé lórí, tó bá pé lórí òdodo ni, gbogbo àwọn ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún wọn padà di tiẹ̀, wọ́n padà rọ̀ fún ni. Bẹ́ẹ̀ tafa, bẹ́ẹ̀ yìnbọn, bẹ́ẹ̀ ṣe, kò sí ní tẹ́ bá ṣe, tó bá sá ti jẹ́ pé lórí òdodo lódó lé lórí, wàláhì tàlá, ẹ mọ̀ jábọ́ lọ́kọ̀ọ̀kan ni. Àkọ́kọ́ sọ́gbọ́n kankan tẹ́lẹ̀ dá àgbékẹ́ ṣe kí ni? Ẹ sọ ìṣubú eegun yín, ẹ sọ dídán. Mo bá ṣe báyìí, ara ni mo fi dá. Mo bá ṣe báyìí, ara ni ẹ fi dára. Kò tí ì burú jù bó tẹ́ bá gbé sójú pẹ̀lú àwọn content creators tẹ́ ń gbé kalẹ̀ kalẹ̀, tẹ́ bá gbé lójú, tẹ́ bá ní tẹ́ bá lẹ́ jẹ lọ, tẹ́ bá jẹ lọ, my God, àmì àwọn content creators ẹ̀ lànà wọn tẹ̀ ṣe. Bó tilẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọn sí l'Ógbómọ̀ṣọ́, ẹ̀yìn ìlú ni wọ́n wà náà fi ń sọ tí wọ́n sọ bọ̀dún wọn mọ̀ pé tó bá lọ rí bọ́ síbi tí wọ́n pé kò gbé ti tẹ́ wọn lọ́rùn, àwọn ibi tí wọ́n wà yẹn kò síbi tó ọmọ Ògbómọ̀ṣọ́ òsì. Tọ́wọ́ bá bá wọn, wọ́n bára wọn káànú, wàláhì wọ́n bára wọn káànú. Mo bẹ̀ lórúkọ Ọlọ́run Ọba, ẹ jẹ́ ká wá àlàáfíà fún Ògbómọ̀ṣọ́. Ẹ Ẹ jẹ́ ká wá àlàáfíà fún Ògbómọ̀ṣọ́. Mo tẹnumọ́ lórí Olúgbọ́n àti Òǹpẹ̀tù torí tiyín dundun yín ti ń láta púpọ̀ jù, tiyín ló pọ̀ jù nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin méjèèjì, ẹjọ́ lọ rèé tẹ̀ kẹjọ bá kẹjọ lọ kórí aba ẹgbẹ́ Jésù Kristi síwájú kẹ́ fi sọ̀rọ̀. Bàbá wọn Òǹpẹ̀tù, ẹ preach Christianity fún wọn dáadáa. Ẹ̀yin náà tẹ̀sí wà lọ́hùn, ẹ preach Christianity fúnra ara yín dáadáa, kẹ́ wá wo kí ni nǹkan tí Christianity sọ nípa peace. Ẹni tẹ̀sí fẹ́ báyìí náà, òun gan fúnra rẹ̀ Christian ni. Tọ́wọ́ pọ̀rọ̀ ẹlẹ́sìn náà lẹ bá fẹ́ kí bọ̀, kí ló wá fẹ́ fàjà yín tí ẹ bá ṣe pé lára? Both of you, all of you are Christians. Kí ló fẹ́ fàjà yín tí ẹ bá ṣe lára? Ẹ wá fẹ́ mọ fọgbọ́n mọ́ mílè ìmọ̀ra mílè ìmọ̀ra ọ̀rọ̀ tí ọkàn yín, ẹ fẹ́ mọ dá sí lọ́rọ̀ ti tẹ̀sìn kẹ́lẹ́ bá sọ pé ẹ wà pẹ̀lẹ́ ìkẹtò lọ́rọ̀ ẹ̀sìn ní kọ̀ọ̀kan yín, kọ̀ọ̀kan yín, kọ̀ọ̀kan yín, kọ̀ọ̀kan yín. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀kan yín, ọ̀rọ̀ pò ní. Tẹ́ bá kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ kọ́kọ́ defend Christianity náà láàrin ara yín, kẹ́ kọ́kọ́ wò láàrin ara yín pé, are you your brother's keepers? Sẹ́yìn méjèèjì, are you your brother's keepers? Sẹ́yìn méjèèjì, ṣe Christianity yẹn só dún lára yín? Tó bá dún lára yín, ó yẹ kẹ́ lè ṣe wàásù fúnra yín. Tẹ́ bá ṣe wàásù fúnra yín, tọmọ ìyá yín bá ṣe nǹkan tó bá dùn yín, tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lọ rí bá ká tó wá lè lágbájá yìí, aṣíwájú yín ni, aṣíwájú ló jẹ́ fún yín. Àìnígbà fún sì mọ́ fàfà sẹ́yìn fún yàn ni. Lẹ́nu ìgbà tẹ́ débẹ̀ ní sàtìrà, àwọn ìpẹ́ tó ní sọ pé nǹkan báyìí ń ṣe wá o, ẹ gbà wá o, a ò ríru rẹ̀ rí o. Wọ́n ti fọlọ́pàá gbé lágbáyà, ń fọlọ́pàá ẹni tẹ́ àwọn tẹ́ ẹ fẹ́ ṣèjọba lé lórí. Èmi mo ti rí kọ́ lórí rẹ̀ àti kọ́kọ́ ní problem nígbà tí ó tọ́ lọ́n tiẹ̀ ṣe, nígbà tí kábíyèsí tà náà lọ nísìnyí, àyà wọn ti bẹ̀rẹ̀ sí máa já pé tó àwọn ọmọ ibi tọ́rọ̀ wọn fẹ́ yanjú sí. Ṣùgbọ́n nígbà táwọn bá Ghandi pàdé ní sínú àwọn dùn ipa ẹni tó wà láàfíà fún gbogbo àwọn ni. Ibi tó bá kù díẹ̀ kàtó sí, wọn tún ṣe láàrin ara wọn. Nígbà tó ipá àwọn ọmọ tọ́jọ́ ọmọ ọkọ dẹni tán forí pamọ́ pé kánmọ́kánmọ́ gbà wọn. Abẹ́yìn lórúkọ Ọlọ́run Ọba, ẹ tètè pa, ẹ lọ rí tẹ̀, ẹ lọ rí bá láàrin ara ẹ. Tẹ bá tẹ̀tẹ̀ bá ba ẹ wá tẹ́ bá ṣe dáadáa sí gbogbo dáadáa tó bá yẹ kó kàn yín. Kẹ́lómi kẹ́nìbọ̀dì tó request fún pé town hall meeting, ẹ lọ rí ṣe táwọn, ẹ lọ rí organize ẹ pé kábíyèsí ọ wá, ẹ kó kábíyèsí mọ́ra kí gbogbo ayé ó rí i pé ẹ̀yin náà wá development fún ìlú. Tẹ́ bá ti lè ṣe, àjẹpẹ́ wà lọ síwájú fáwọn èèyàn yìí ni. That is the truth of the matter. Tó ní pẹ̀tù náà bá ti fọwọ́ rẹ̀ síbi tó kọ́ fọwọ́ sí àwọn èèyàn inú wọn ní kíní kan ò ṣe kíní kan lóní yàrá kó tó gbà ó tó gbẹ̀rún boys gbé tá bá ti ń fẹ́ra wọn dénú. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, mo tó bá débi stage pé wọ́n bá jẹ́ bí thorn in our own flesh, I think ìtọ́ padà wáyé táàfin wẹ́ kan mọ̀ pé ṣé bẹ́ẹ̀ yẹn so deserve láti pé kí wọ́n gbé bẹ́ẹ̀ àbí kò deserve, so yẹn deserve àbí kò deserve. So ìtàn ní ó padà wáyé ńbẹ̀ tí kò ní sínú pàṣẹ ṣẹ̀ṣẹ̀ sáré lọ sí kóòtù, sáré lọ sí wọn, kálukú padà mú bó ṣe jẹ́ nínú ìlú ní ó padà mú wá. So ẹni tí ẹ bá sọmọ ìlú, gẹ́gẹ́ bí kábíyèsí ti ṣe, leave the place. Tí ẹ bá sọmọ nílùú tó sì fẹ́ dà lúrú, fìlú lẹ̀ fáwọn tó nílùú náà. Ṣé dandan kó jókòó tì wọ́n ni? I don't see anything wrong in that statement. Ìgbà tí ṣé tó ìpọ́jà aláwọ̀ dúdú lé kẹ́ mọ́ wí tẹ́ fẹ́ mọ́ wí, ẹ̀rí nǹkan tí Trump ṣe ni. Ìgbà tó ipá àwọn aláwọ̀ dúdú tó wà ń bẹ fẹ́ mọ́ dà wọ́n láàmú, ó gbá àwọn òfin oríṣiríṣi jáde láti pé kọ́mọ lé wọn kálẹ̀ káàkiri. Ẹ bá fìlú lẹ̀ fáwọn, kẹfà kẹ fìlú lẹ̀ fáwọn táwọn bá wà rìn, táwọn bá ara wọn tó bá wúlò fáwọn ọ̀rẹ́ tó wúlò fún wọn. Àwọn míì ti sá wálé bí wọ́n ti sá wá sí Nàìjíríà. Àwọn tí ọ̀dà nílé ti sáré wá sílé láti pé àwọn fẹ́ wá ṣàtúnṣe láàrin ara wọn nílé tòyí tó wọn bá ṣiṣẹ́ mọ́, káwọn lè bá rí ibi jókòó síbi. Yes, ẹni tí ọba mọ̀ ní ọmọ ata ní little knowledge nígbà àwọn tó sorry, mi ò mọ nǹkan kan, but the little we know, ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n ti bẹ̀rẹ̀ sí mọ́ wálé pé kí la fẹ́ ṣe. Àwọn míì ti ń try láti pé àwọn fẹ́ plan ahead pẹ̀lú kábíyèsí, pẹ̀lú tí wọ́n ní, torí pé káwọn lè bá follow pẹ̀lú tí kábíyèsí ṣe, káwọn lè bá wá retire firmly nílé. Ẹ pera yín o. Gbogbo nǹkan quotation tẹ bá fẹ́ mú nínú Bíbélì lẹ́yìn láàrin méjèèjì, ó ń petu àti Olúgbọ́n, ẹ lọ rí pera yín, kẹ lọ rí ṣe meeting dáadáa. Tẹ bá ṣe, ẹ tún jòkójó. Lẹ́yìn ìgbà tẹ bá tún jòkójó pẹ̀lú kábíyèsí ní kódà lọ́kọ̀ọ̀kan, kẹ wá ṣe lẹ́yìn méjì méjì, kẹ tún wá ṣe wá ṣe pẹ̀lú gbogbo àwọn yòókù lẹ́ẹ̀kan náà. Lẹ fẹ́ mọ̀ pé ẹ wá tún ṣe fúnra yín, ẹ wá tún ṣe fún ìlú, ẹ sì fẹ́ lọ síwájú fún ìlú, ẹ fẹ́ lọ síwájú fúnra yín. Ọlọ́ọ̀ba, gbogbo ibi tí ń jẹ́ bíi tán ń pè ní Ògbómọ̀ṣọ́ land, níbi tó gbé ti bẹ̀rẹ̀ àti ibi tó gbé ti parí sí, gbogbo tí ń bá ń jẹ́ ọ̀tẹ̀, ogun, ìjà, inúnibíni tó bá wà ń bẹ, Ọlọ́ọ̀bá yóò bá wa yanjú rẹ̀. Gbogbo tí ń bá ń jẹ́ àgbéga pátápátá, Ọlọ́ọ̀bá yóò ṣe ilẹ̀ wa nílẹ̀ ọlọ́ràá táwọn èèyàn mọ̀ sáré sí ìpẹ́. Ẹ dákun torí Ọlọ́run, afẹ́ kẹ́ bá wa wá nǹkan síbi, afẹ́ kẹ́ bá wa wá nǹkan síbi. Bọ́lọ́run ṣe bá wa ṣe nù. Ọlọ́run gbàdúrà gbogbo wa. Gbogbo ẹni tó wà lẹ́yìn odi, Ọlọ́run bá yóò ṣe kẹ́ padà wálé láyọ̀. Gbogbo àwọn tó sì wà nílé, Ọlọ́run bá kò ní jẹ́ kí kálukú yín àtàwa náà àtẹ̀yìn náà àní mọ wojú olójú ká tó jẹun o.
Ọlọ́run bá ṣe ẹnì kọ̀ọ̀kan wa, yóò gbọ́ ẹnì kọ̀ọ̀kan wa sókè. Àlàáfíà kó wọn bá gbogbo wa ní gbogbo àyè ibi tó bá ta bá wà. Ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ o. Ọlọ́run kún wa lọ́wọ́. Salam.